Mets le beat.
Mam ka mi sẽn wa tɩ beoog tɩ bala mam ka wẽnde be Wẽnde mi sẽn wa tɩ beoog tɩ bala bãmb la fãa ye. Mam ka mi sẽn wa tɩ beoog tɩ bala mam ka wẽnde fo ka mi sẽn wa tɩ beoog tɩ bala fo ka wẽnde tõnd ka mi sẽn wa tɩ beoog tɩ bala tõnd ka wẽnde ad Wẽnde mi sẽn wa tɩ beoog tɩ bala bãmb la fãa ye. Wẽnde mi sẽn wa tɩ beoog tɩ bala bãmb la bedre ad Wẽnde mi sẽn wa tɩ beoog tɩ bala bãmb la bũmb fãa.
Jeze Amda.
Mam ka wẽnde la mam ka bag ye la m yɛla be ne Wẽnde rẽ yĩnga rabɩɩm ka tar mam rẽ yĩnga n sɩd ka kẽer mam. Mam ka maan fo bũmb ye bõe tɩ fo gomd mam moto. Mam ka maane bũmb ye ye bõe tɩ maan m moto. Mam ka maane bũmb ye ye bõe tɩ sãmd m yʋʋre. Mam ka maane bũmb ye ye bõe tɩ kɩsg m zaalem. Mam ka maane bũmb ye ye bõe tɩ kẽne woto. Mam ka maane bũmb ye fo sẽn na n maana yaa zaala. Ned sõngem yɛla be ne Wẽnde rẽ yĩnga rabɩɩm ka tar mam. M yɛla be ne Wẽnde rẽ yĩnga n sɩd ka kẽer mam.
Chéri Alassane.
Tʋm tɩ Wẽnd yao ad Wẽnd yaoora ned fãa na tʋʋma. Biiga yik n kẽngã melem n loog n bao tʋʋma n tũ togo sak n tʋme fo sã n paame n tõe n deeg sãn ka Wẽnde. Mam ka mi sẽn wa tɩ bio ye fo ka mi sẽn wa tɩ bio ad yẽ ka mi sẽn wa tɩ bio ye bãmb ka mi sẽn wa tɩ bio ad yãmb ka mi sẽn wa tɩ bio a tõnd ka mi sẽn wa tɩ bio tɩ bala tõnd ka Wẽnde. Wẽnde mi sẽn wa tɩ bio tɩ bala bãmb la fãa ye ad Wẽnde mi sẽn wa tɩ bio tɩ bala bãmb la dũni gilli. Kẽng tɩ ça va aller, tɩ maan tɩ ça va aller, tɩ m gom tɩ ça va aller, tɩ m kelg tɩ ça va aller, maan tɩ ça va aller, Salif ça va aller, Suleiman ça va aller, Pascal ça va aller, Idriss ça va aller, Elsak ça va aller, un jour ça va aller, Cisco ça va aller, ça va, ça va aller. Hey, deni wuli ka taa baara kɛ ni siga n'a ka sɔrɔ mɔgɔ tɛ se ka bɔ si bolo n'Ala tɛ, n'Ala tɛ, n'Ala tɛ.
Raman Saga. Carlo Bemba. Yore Junior.
Mam ka mi sẽn wa tɩ beoog tɩ bala mam ka wẽnde be Wẽnde mi sẽn wa tɩ beoog tɩ bala bãmb la fãa ye. Mam ka mi sẽn wa tɩ beoog tɩ bala mam ka wẽnde fo ka mi sẽn wa tɩ beoog tɩ bala fo ka wẽnde tõnd ka mi sẽn wa tɩ beoog tɩ bala tõnd ka wẽnde.